Ẹ máa sọ̀rọ̀ ìbàjẹ́ pa Rẹ̀mí Àbáàsì, bó lẹ ti rí Rẹ̀mí Àbáàsì? Káńsù lẹ ti wọ́ wọn jáde. Kí lẹ wá ṣe fún wọn nígbà tí ẹ wọ́ wọn jáde? Ẹ pa wọ́n ni. Kí lẹ fi pa wọ́n?
Wọ́n ṣá wọn ládàá.
ALF Yorùbá TV.
Ẹ wo àṣírí ọ̀rọ̀ ní fi gbogbo ìgbà tí ń fojoojúmọ́ tí fi ń tú síta gbangba. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé yìí, ibi tí ṣẹlẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn wa báyìí. Ìṣẹ́gun ńlá tuntun mìíràn tún rèé o. Àwọn alábọ̀dé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí dojú ìjà kọ wọ́n pẹ̀lú bó ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram. Lẹ́yìn ogun ìbọn tó wáyé láàrin àwọn ọmọ ogun àti àwọn báńdíìtì, ọ̀gọ̀rọ̀ màálùú náà ti gbà kalẹ̀ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mò ń lọ báyìí o. Àwọn adigunjalè kan náà ṣe bẹ́ẹ̀ ṣe ọlọ́pàá kan lọ́sẹ̀ lásìkò ìkọlù tó ń ṣe sí oníbàárà kan tó ti ilé ìfowópamọ́ bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ogun ńlá láàrin àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran ní ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mí ènìyàn kan bá lọ ò nígbà tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi ara pa látàrí bá ṣe láwọn àwọn Fúlàní ọ̀hún wọ́n ṣe bẹ́ẹ̀ ba oko àwọn jẹ́. Wọ́n ti fẹ́ fi ipá àti ìkúùkù mú mi wọnú ẹgbẹ́ òṣèlú APC o, ẹ̀mí àti ti ṣe bẹ́ẹ̀ fẹ́ pin mí lẹ́mìí báyìí. Gómìnà ìpínlẹ̀ Plateau òun ló fi gbé ta wípé òun ò ṣetán láti darapọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Ṣẹ̀rántí alága ìjọba ìbílẹ̀ tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa lọ́jọ́sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn ọ̀daràn ọmọ gànfẹ́ èyí tó lọ́wọ́ nínú ikú arákùnrin tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ọ̀hún. Agbójú ọjọ́ ṣeré níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, ibi tá a ti mú ròyìn wá lájẹ́ ọba alẹ̀ bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba lórí ìkànnì yìí. Ní subscribers wa, ẹ̀ka àbọ̀ yín tẹ̀tí wá tipẹ́, ẹ̀kú àdúrótì. Àyànfẹ́ Elédùmarè náà lórúkọ tèmi jẹ́ tí ò yí padà. Kókó ní ìròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ àjọmọ̀ṣe bẹ́ẹ̀ gbéyẹ̀wò lẹ́kùnrẹ́rẹ́. Ìṣẹ́gun ńlá tuntun mìíràn tún rèé o fáwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa alábọ̀dé mẹ́rin tán ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram lẹ́yìn tí wọ́n gbé náà jà wojú wọn ní ìpínlẹ̀ Borno. Ní ìjọba ìbílẹ̀ Kọ́ńdúgà ní ìpínlẹ̀ Borno ní ikú ti pa àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ agbódegbà tásìkò ohun ìjà olóró fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún ó ní ọwọ́ ti ba àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin náà lẹ́yìn tí wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP lẹ́yìn tán náà ń kó ohun ìjà olóró fáwọn ènìyàn náà. Lára àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta ibẹ̀ náà ti dárúkọ Kukauka, Delta Company ní Kawuri àti Aláùdàmù ní Kàndúgà yìí tí ń ṣe ìjọba ìbílẹ̀ ọ̀hún. Nínú àlàyé tí Zagazola Makama tó fi sójú òpó ayélujára rẹ̀, ó jẹ́ kó yé ni wípé ní nǹkan dédé aago 11:30 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 5 ní agbègbè tó pè ní Kuka Uku ní Delta Company ní Kawuru, ó ní wọ́n ti kọ́kọ́ ṣekú pa arákùnrin tó jẹ́ agbódegbà fún ikọ̀ agbésùmọ̀mí ISWAP èyí tí wọ́n ní ó ń kó ìbọn fáwọn ènìyàn náà. Gbogbo ilé ìwáyé ní ọjọ́ 26 oṣù tá a wà yìí. Nígbà tá a ṣe ilé ìtàn náà tún lọ ṣe Charlie Company níbi tí wọ́n tó ti ṣekú pa ẹlòmíì tó náà tún jẹ́ agbésùmọ̀mí tó ń kó ìbọn fáwọn ènìyàn náà. Bákan náà tún mórílé agbègbè tá pè ní Alpha Company tó bẹ ní Aláùdàmù ní ìpínlẹ̀ ọ̀hún. Méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà tún ṣekú pa nínú àwọn ènìyàn náà tán ni wọ́n kó ohun ìjà olóró àti egbògi olóró líle fáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram. Báyìí ní ikọ̀ ọmọ ogun lè yìí náà sì wá ṣe ìlérí pé àwọn ò ní fọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, pàtàkì jùlọ láríwá ilẹ̀ yìí tó ní gbogbo àwọn tó jẹ́ agbódegbà làwọn yóò máa mú lọ́kọ̀ọ̀kan èjèèjì. Lẹ́yìn ogun ìbọn tó ṣe bẹ́ẹ̀ wáyé láàrin àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí báńdíìtì, ọ̀gọ̀rọ̀ màlúù náà ti gbà kalẹ̀ báyìí ní ìpínlẹ̀ Katsina.
Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Fansan Yamma ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jẹ́rìí ikọ̀ àwọn agbésùmọ̀mí bandits kan nínú tí wọ́n ní wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ jùmọ̀ ìwòrò lẹ́yìn ìkọlùkọgba tọ́jọ́ ṣe sí ara wọn níjọba ìbílẹ̀ Bakori tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 12 òru ó kù ìṣẹ́jú 10 kólù òní ìjà náà ló bẹ́ sílẹ̀ nínú ètí wọn ṣe ní àlẹ́ pé àwọn agbébọn jẹjẹ bandits ọ̀hún náà jẹ́ ọmọlẹ́yìn arákùnrin tó jẹ́ ògbólógbòó bandits tó ti kéde rẹ̀ wípé wọ́n wá láti ọjọ́ tó ti pẹ́ ní tán pé orúkọ rẹ̀ ní Abaku Aiki, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé pé gbogbo báwọn agbésùmọ̀mí tó kù bá ṣe ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Katsina, níṣẹ́ ló ń fi àkékọ́rí o tí kò sì gbọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ní sọ̀sẹ́ ní àwọn agbègbè tá pè ní Gandar àti Al-Azawa ní ìpínlẹ̀ ọ̀hún báyìí nígbà tí wọ́n lọ ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Borno náà kó ogunlọ́gọ̀ ewúrẹ́, màálù àti àgùntàn wọn. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n jí àwọn míì, wọ́n jí wọn gbé, ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun lè yìí wọ́n kàn tì wọ́n níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn pé wọ́n gba ewúrẹ́, màálù àtàwọn ènìyàn tí wọ́n jí gbé, èyí tí òǹkà àwọn màálù náà kò dín ní 70 tí ń ṣe 70. Ẹ já wọn lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Àwọn adigunjalè kan náà ṣe ọlọ́pàá kan lọ́sẹ̀ lásìkò ìkọlù tán ṣe sí oníbàárà báǹkì kan lásìkò tó ń ti ilé ìfowópamọ́ bọ̀ nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsínfẹ̀sọ, ló fi ìròyìn náà léde lánàá tí ń ṣe ọjọ́ kejìdínní tí ń ṣe ọjọ́ 27 nínú oṣù tá a wà yìí, níbi tó ti sọ mímọ̀ wípé agbègbè tá pè ní òpópónà sẹkẹ́rìàtì ní Agodi tí ń ṣe ìlú Ìbàdàn, olùlù ìpínlẹ̀ Ọ̀yọ́, ní nǹkan dédé aago 8 òwúrọ̀, ó ní àwọn oníṣẹ́ láabi tó jẹ́ adigunjalè náà kọlu ọkọ̀ arákùnrin kan tó ń tilé ìfowópamọ́ bọ̀ lẹ́ni tí wọ́n ní ó lọ́ọ́ rẹ̀ gba owó tabua, láti ṣe bẹ́ẹ̀ gba owó náà ní ọwọ́ rẹ̀. Lásìkò ọ̀hún làwọn ọlọ́pàá táwọn wà ní pàtìrò náà ṣe bẹ́ẹ̀ rìn sí àsìkò náà nínú tí wọ́n ní wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi adigunjalè, ṣùgbọ́n ọwọ́ wọn ò ká wọn. Nínú èyí tí wọ́n ní wọ́n ṣe ọlọ́pàá kan wọ́n ṣe lọ́sẹ̀ nínú ìkọlù ọ̀hún, ṣùgbọ́n Adéwálé tó jẹ́ alukoro kò fi orúkọ ọlọ́pàá ọ̀hún kò fi léde lásìkò tá a fi ṣe bẹ́ẹ̀ kó ìròyìn jọ. Bẹ́ẹ̀ náà ló ti gba ìtọ́jú nílé ìwòsàn báyìí. Ogun ńlá láàrin àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran ní ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mí ènìyàn kan bá lọ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àtogúnlọ́gọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ara pa ní ìpínlẹ̀ méjì ọ̀hún. Ìpínlẹ̀ Gombe láti kọ́kọ́ mẹ́nuba ìkọlù àwọn oníṣẹ́ láabi tá ń ṣe bẹ́ẹ̀ ba iṣẹ́ àwọn àgbẹ̀ jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n pè ní Fúlàní darandaran ọ̀hún, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé agbègbè tó pè ní Kòmí ní ìpínlẹ̀ Gombe ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ìjọba ìbílẹ̀ Funakaye. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ pé ọjọ́ 26 oṣù kẹwàá ọdún tá a wà yìí òun náà ló ṣẹlẹ̀ ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 15. Nínú àlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ níṣẹ́ náà sọ dímọ̀ wípé àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran náà ṣe ìpàdé bí ètò ààbò yóò sì wà lórí ẹ̀mí àti nǹkan ọ̀gbìn àwọn àgbẹ̀ nílò tí wọ́n ní lásìkò tó ń ṣe ìpàdé náà òun lọ̀rọ̀ mà bẹ́yìn yọ níbi tí wọ́n ti ní wọ́n dojú ìjà kọ ara wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n sá Muhammadu Jibrin ẹni ọdún 27, wọ́n ṣá ní ìṣàkúṣà lásìkò tí wọ́n ń ṣe ìpàdé ọ̀hún, nígbà táwọn mẹ́ta míì tí wọ́n fi ara gbọgbẹ́ kọjá sísọ, wọ́n gbé gbogbo wọn lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n níṣẹ́ náà ni Muhammadu Jibrin ní ó padà jáde láyé látàrí ẹ̀jẹ̀ tó ti ṣe bẹ́ẹ̀ ṣòfò dànù ní ara rẹ̀. Bákan náà ní ti ìpínlẹ̀ Sokoto, abúlé tó pè ní Danjawo, ìjọba ìbílẹ̀ Sílàmẹ́, ní ọjọ́ Àìkú tí ń ṣe Sunday ọ̀sẹ̀ tí à ń lò lọ́wọ́ yìí ní nǹkan dédé aago 9 òwúrọ̀ oníṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o, pẹ̀lú bó ṣe ní Fúlàní kan ló dá màlúù wọ inú oko tó sì bà ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀gbìn tí àgbẹ̀ ti ṣe wàhálà láti ọjọ́ tó ti pẹ́ tó bà á jẹ́. Nínú tí wọ́n ní ọ̀rọ̀ náà di yánpọnyánrin láàrin àwọn àgbẹ̀ tó jẹ́ Haúsá ìtàn wọn láti agbègbè Kàràngíyà àti Fúlàní táwọn náà wá láti agbègbè Dànjáwò yìí, níbi tá ti ní àgbẹ̀ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ àti Fúlàní mẹ́rin náà jọ síra wọn bí ọṣẹ ṣe ń sojú, tọ́pọ̀lọpọ̀ wọ́n sì fi ara gba ọgbẹ́. Báyìí wọ́n ń bẹ ní ilé ìwòsàn níbi tí wọ́n ní àwọn mẹ́sẹ̀ẹ̀sán wọ́n ti gba ìtọ́jú. Bẹ́ẹ̀ làwọn ikọ̀ ọmọ ogun lè yìí wọ́n ti wá sí inú ìlú náà wọ́n sì ti gbìyànjú láti pẹ̀tù sí àwọ̀. Bẹ́ẹ̀ làwọn àgbààgbà nínú ìlú náà ní àwọn yóò tún tẹ̀síwájú lórí bí àlàáfíà ṣe jọba láàrin àwọn àgbẹ̀ olóko àtàwọn Fúlàní darandaran. Wọ́n ti fẹ́ pin mí lẹ́mìí o, wọ́n sì ní dandan ni kí n ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, kí n fẹ́ ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Plateau ló fi gbé bọ́nú o.
Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní ilé ìjọba ìpínlẹ̀ ọ̀hún tó bẹ ní Jọ́ọ̀sì tí ń ṣe olúlu ìpínlẹ̀ Plateau, ibi tó ti ṣe ní àlàyé lánàá òde yìí wípé òun ti gba oríṣiríṣi ìdúnkokò mọ́ni lábẹ́ aṣọ wípé àní dandan ni kóun fẹ́ gbẹ́ òṣèlú PDP sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ó ní ṣùgbọ́n ní tó mọ̀ tó dùn lójú ni pé kóun tó lè fi ẹgbẹ́ PDP sílẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ yòówù tán ní kóun wá darapọ̀ mọ́, ó náà yóò kọ́kọ́ gba ìyọ̀ǹda láti ọ̀dọ̀ àwọn èèyàn méjì kan, níbi tó ti kọ́kọ́ ṣe ní àlàyé pé àti ọ̀dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ Elédùmarè tó ṣe bẹ́ẹ̀ fi òun sí ipò tó bá ti ní kóńkó lọ ẹgbẹ́ òṣèlú PDP, àbùṣebùṣe òun yóò kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ní bákan náà ní ti àwọn ènìyàn tí òun ṣe bẹ́ẹ̀ ṣe ìjọba lé lórí, tá bá ti yọ̀ǹda wípé kóńkó nínú ẹgbẹ́ òṣèlú PDP darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ó ti dájú òun yóò fẹ́ ẹgbẹ́ náà sílẹ̀. Ó ní tí ò bá ti wá sí kankan nu méjèèjì yìí, bó ṣe lè wù ká máa dúnkokò mọ́ni tó, òun ò lè fẹ́ ẹgbẹ́ náà sílẹ̀ o. Ẹ sì rántí wípé láti bí ọ̀sẹ̀ mélòó kan ó ní ìròyìn tí ń jáde pẹ̀lú gómìnà ti ìpínlẹ̀ Enugu ètò ṣe bẹ́ẹ̀ fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, nígbà tí gómìnà ìpínlẹ̀ Bayelsa náà tó náà kéde ara rẹ̀ pé òun ti fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì sọnù ẹgbẹ́ òṣèlú tó ń fẹ́ darapọ̀ mọ́ lásìkò yìí. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà ti ṣe oríṣiríṣi ọ̀rọ̀ wípé níṣẹ́ náà ń dúnkokò máwọn ènìyàn wọn tó fi darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ǹjẹ́ rántí alága ìjọba ìbílẹ̀ tó ṣekú pa lọ́jọ́sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ sí ilé tán sí ọ́fíìsì àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, níṣẹ́ ni ọwọ́ ti bá ọ̀kan lára àwọn ọmọ gànfẹ́ tó lọ́wọ́ nínú ikú alága náà. Alága kanṣu ti ìjọba ìbílẹ̀ Ìrèwọlé Rẹ̀mí Abbas tí wọ́n ṣekú pa ní ọjọ́sí nílùú Ìkirè, ó ní ọwọ́ ti bá ọ̀kan lára àwọn ọmọ gànfẹ́ tán wu ìwà láabi ọ̀hún. Nínú ìta ṣe àfihàn fọ́nrán rẹ̀ tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé bí ìṣẹ̀lẹ̀ náà sì jẹ́ gan ní pàtó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Títí di ìgbà tátún àmọ́jọ pàdé lórí ìkànnì ALF Yorùbá TV, aburú kéré ó tóbi, Èdùmàrè ò ní jẹ́ kó mọ sàkánì ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Ẹ máa sọ̀rọ̀ bá jẹ́ pa Rẹ̀mí Abbas, ibo lẹ ti rí Rẹ̀mí Abbas? Káńsù lẹ ti wọ́ wọn jáde. Kí lẹ wá ṣe fún wọn nígbà tí ẹ wọ́ wọn jáde? Ẹ pa wọ́n ni. Kí lẹ fi pa wọ́n? Wọ́n ṣá wọn ládàá àti kí ni? Ṣé Rẹ̀mí Abbas wà kú lójú ẹ? Wọ́n kú lójú ẹ. Yẹ kí náà fi wá pa wọ́n bàtọ̀ ṣá wọn ládàá? Bọ́n yẹn ṣá wọn ládàá náà nànà kú.
Wọ́n dẹ̀ bà mọ́tò wọn jẹ́.
Àwọn wo ló ṣá wọn ládàá?
Káńsù.
Àwọn wo ló ṣá wọn ládàá?
Mọ̀njára.
Mọ̀njára máa sọ̀rọ̀ sókè.
Mọ̀njára wà.
Ta ló wà ń bẹ̀?
Mọ̀njára.
Ẹ̀hẹ́n.
Àti àyẹ̀wò.
Ẹ̀hẹ́n.
Àti ojú àyẹ̀wò bí adìẹ náà.
Ojú àyẹ̀wò.
Bí adìẹ.
Ẹ̀hẹ́n.
Àtọ̀jọ̀ gbogbo wọn ṣàpọ̀ ẹ̀ mọ̀ pé ìlú mọ́kọ́ gbogbo wọn tán. Orí adé náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Orí adé náà wà ń bẹ̀.
Kúrú mọ́ ńkọ́? Kúrú mọ́ gbogbo wọn ni.
Mùsùlùmí ńkọ́?
Gbogbo wọn.
Mùsùlùmí orí adé náà wà ń bẹ̀.
Àti kódà ló gbé ládùúgbò.
Ta lẹ jọ ń bẹ ládùúgbò?
Mùsùlùmí.
Àdúgbò bo?
Ẹjọ́ wà ń bẹ̀ ni tí wọ́n fi pa alága rẹ̀ ní ẹjọ́ wà ń bẹ̀ ni.
Kí ni wà wá gbé dání, kí ló ṣe ń bẹ̀?
Lẹ́yìn fún mi jùgò báyìí, mú kankan dání, má dáadáa ní mọ́ bọ̀.
Ó kàn dàpọ̀ mérò, ó wá ń wòran.
Bọ́ ó lẹ́gò.
Mo lẹ́gò.
Ta ló lẹ́gò mọ́?
Mo kàn lẹ́gò wájú káńsù ní ìlú parọ́.
Ẹ ta lórí tó fi lẹ́gò? Ta lórí tó fi lẹ́gò?
Bọ̀ ìgbà tó fẹ́ lẹ́gò yẹn, àwọn wo ni wọ́n rí tán pàfọ́ọ̀mù tí wọ́n náà fi lẹ́gò?
Kódà ayé nu
Àwọn tẹ́jọ́ lọ.
Ayé nu wá sinmi bẹ́ẹ̀.
Ẹjọ́ wà ń bẹ̀.
Náà wà ń bẹ̀.
Ẹ ta lẹ wá rí tẹ̀ ń lẹ́gò mọ́?
Rẹ̀mí Abbas náà ni.
Rẹ̀mí Abbas ni.
Èló lọ gbà fókù Rẹ̀mí Abbas?
Gba ₦5.
Wọ́n fún ẹ ní kankan.
Gba ₦5.
Èló làwọn gẹ́ gbà?
Ẹ ta ló wá ẹni tó invite ẹ?
Tí bá sì gangan ló gbé mi.
Báwo ló ṣe jẹ́?
Àdúgbò làjọ ń gbé ilé
Ẹ bá tẹ jọ ń gbé ládùúgbò, báwo ló ṣe jẹ́? Kí ló sọ fún ẹ pé ẹ fẹ́ lọ ṣe?
Ó ní wọ́n fẹ́ ṣí káńsù pé kí n ká lọ. Èyí tọkàn sọ fún mi nù, kódà wọn lọ gbé mi lọ́kadà.
Báwo ni tí bá ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́ ní squad yìí?
Tí bá ń sìn ọmọ orí adé ni. Ìgbà tá a dé káńsù ni mo bá
Òun náà gbé wọn dání àbí?
Gbé wọn dání, ṣọ́bẹ̀ náà mú dání.
Aago mélòó lẹ ti dé?
Nǹkan bí aago 10.
Aago 10 àárọ̀. Nígbà tó débẹ̀ ta lẹ àwọn olè bá ń bẹ̀?
Àyẹ̀wò pọ̀, gbogbo ọ̀tọ́ speed yẹn, àyẹ̀wò gbogbo yẹn, bàbá gbogbo wọn bẹ̀ ni. Bàbá gbogbo wọn bẹ̀.
Wọ́n ní mọ́jà ló sára yá àdúgbò.
Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.